Ṣèdí bọ́lá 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 bọ́lá. Wọ́n ní ọ̀ṣẹ̀dí bọ́lá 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 bọ́lá. Ó yẹ kó ṣèdí bọ́lá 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 bọ́lá. Máa ṣèdí bọ́lá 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 bọ́lá. Ọmọ mi ṣèdí bọ́lá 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 bọ́lá. Ayé ni ó ṣèdí bọ́lá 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 bọ́lá. Wọ́n ní ó ṣèdí bọ́lá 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 bọ́lá. Wọ́n sì ní yẹ ṣèdí bọ́lá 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 bọ́lá. Ó yẹ kó ṣèdí bọ́lá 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 bọ́lá. Ọmọ mi ṣèdí bọ́lá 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 bọ́lá. Ayé ni ó ṣèdí bọ́lá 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 bọ́lá. Ó yẹ kí ṣèdí gbọ́ngbọ́ngbọ́ngbọ́. Ẹ ṣe ṣèdí gbọ́ngbọ́ngbọ́ngbọ́. Ọmọ mi ṣèdí bọ́lá bọ́lá bọ́lá. Àmì òṣèdí bọ́lá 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 bọ́lá. Ẹ wá ṣèdí bọ́lá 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 bọ́lá. Ó yá ẹ̀fìdí ẹ̀kọ́ ọ̀ṣọ́bù. Ẹ̀fi kọ́ ṣọ́ọ̀bù kọ́ ṣọ́ọ̀bù. Ẹ̀fìdí ẹ̀kọ́ ṣọ́ọ̀bù kọ́ ṣọ́ọ̀bù. Ẹ̀fi kọ́ ṣọ́ọ̀bù kọ́ ṣọ́ọ̀bù. Ìfọ́dàrẹ́ bẹ̀sán 10 million 10 million. Ìfọ́dàrẹ́ bẹ̀sán 10 million 10 million. Ẹ̀fi kọ́ ṣọ́ọ̀bù kọ́ ṣọ́ọ̀bù. Ẹ̀fi kọ́ ṣọ́ọ̀bù kọ́ ṣọ́ọ̀bù.
Big shout out sí Kílárí Gbọ́. Ẹ wo endorse, èmi fún wọn ní personal endorsement. Ẹ máa follow wọn lórí Instagram. Mo rí pé òun follow wọn, kí ló ṣe ẹ? Kí ló ṣògo ẹ? Follow wọn lórí Facebook, subscribe lórí YouTube. Kílárí Gbọ́ gbọ́.
Kílárí Gbọ́ TV.
Àgbàlagbà ṣe mú gbòdòrò. Àgbàlagbà ṣe mú gbòdòrò. Òun kò máa ṣe wà nínú yìí. Àgbàlagbà ṣe mú gbòdòrò. Àgbàlagbà ṣe mú gbòdòrò. Àgbàlagbà ṣe mú gbòdòrò. Òun kò máa ṣe wà nínú mi. Àgbàlagbà ṣe mú gbòdòrò. Ìgbà fẹ́lẹ́ dùn wá o. Elédùà lọ́ba gbogbo wa. Ìbà fẹ́lẹ́ dùn wá o.
Àgbààgbà tó ń bẹ ní kálẹ̀ ìbánimọ̀ṣẹ́. Àgbààgbà tó ń bẹ ní kálẹ̀ ìbánimọ̀ṣẹ́. Ẹ̀yin ìyá mojúbà o. Bàbá aláwo ìgbà. Ọmọdé bá ti jù bá fàgbà. Á ṣeun bí dán. Ẹ jẹ́ kójú wa ṣe. Àbọ̀rúbọ̀ ẹ̀ aláàbọ̀ ṣiṣẹ́. Àbọ̀rúbọ̀ ẹ̀ aláàbọ̀ ṣiṣẹ́. Ẹrù ọba, ẹrù àgbà ṣálẹ̀ wíwá o. Tọmọdé bá ti júbà fàgbà, àròkọ kalẹ̀, á ṣeun bí iná, á dàbí ẹni pọ̀n nìkan ló mọ̀ ọ́n ṣe. Alábọ̀rúbọ̀ ẹ̀ alábọ̀ ṣiṣẹ́. Àwa ṣòro ilé wa. Àwa ṣòro ilé wa. Àwa ṣòro ilé wa. Ẹ̀sìn ò pé káwa máa ṣòro. Ẹ̀sìn ò pé káwa máa ṣòro. Àwa ṣòro ilé wa. Àwa ṣòro ilé wa. Ẹ̀sìn ò pé káwa máa ṣòro. Ẹ̀sìn ò pé káwa máa ṣòro. Àwa ṣòro ilé wa. Yàtọ̀ sí pé mo jẹ́ Mùsùlùmí. Ilé ẹlẹ́kùn náà ti mímí ọmọ nílé ajá láàrú. Èmi eégún burúkú. Eégún burúkú àbíjà pọ́nlé lẹ́yìn aṣọ́rò fi jà lọ. Yàtọ̀ sí pé mo jẹ́ Mùsùlùmí.
Ọmọlẹ́lẹ́gùn ni mí. Lágbolé ẹja lárú. Ìyẹn ní Ìbàdàn, Ìbàdàn tíátíá. Èmi eégún burúkú. Èmi eégún burúkú. Àbíjà pọ́nì lẹ́yìn yóò aṣòro bí ìṣọ̀lọ́. Àlìyánsì ìjáwá ìjà òsì, always guiding me. Ẹ̀sìn ò pé káwa máa ṣòro. Ẹ̀sìn ò pé káwa máa ṣòro. Àwa ṣòro ilé wa. Àwa ṣòro ilé wa. Ẹgbẹ́ máa wé gbogbo ẹrù lè kó sí wa. Ẹgbẹ́ máa wé, ẹgbẹ́ máa wé gbogbo ẹrù lè kó sí wa. Ẹgbẹ́ máa wé gbogbo ẹrù lè kó sí wa. Ẹgbẹ́ máa wé, ẹgbẹ́ máa wé gbogbo ẹrù lè kó sí wa. Ọ̀jẹ̀ ló lókèjì. Bàbá wa ló lè mú. Ọ̀jẹ̀ ló lókèjì. Bàbá wa ló lè mú. Òmìnira òmìnira tí obìnrin ọba lè ó máa ṣe o. Ẹni máa wé gbogbo. Ìyàwó gbé lẹ́kùn ọjà rẹ̀. Ìyàwó fẹ́ lẹ́kùn ọjà rẹ̀. Ọdún mẹ́rin máa kaṣọ wálé. Ọdún mẹ́rin máa kérò sẹ́yìn. Ìyá tó bí kèfé lómi lè mọ́ mú. Ọ̀rọ̀ yìí á yá. Aṣọ tí a dá lẹ́kùn. Egungun Èrúwà o, ó ṣàlẹ̀. Egungun Èrúwà ó ṣàlẹ̀. Ó yá ká wà lọ. Káwa lọ, káwa lọ mú òrìṣà lọ. Àwọn ìjà gbèsè, aṣọ tí a dá fẹ́ kú. Àwọn jẹ́ gbèsè, aṣọ tí a dá fẹ́ kú. Àwọn ò jẹ́ gbèsè, aṣọ tí a dá fẹ́ kú.
Àwọn ò jẹ́ gbèsè, aṣọ tí a dá fẹ́ kú.
Eégún burúkú àbítakò nílẹ̀ yìí. Eégún.
Àbí takórí lẹ́yìn. Àwọn onílù ló ṣe bẹ́bẹ́ ọ̀rọ̀
Ìbára ẹ̀kọ́.
Àwọn onílù ló ṣe bẹ́bẹ́
Ọ̀rọ̀ ìbára ẹ̀kọ́.
Ó ṣe bẹ́bẹ́, ó wà ṣe fún nílé, ó tún ṣe àwọn onílù ló ṣe bẹ́bẹ́
Bá ọ̀rọ̀ ìbára ẹ̀kọ́.
Ó ṣe bẹ́bẹ́, ó wà ṣe fún ó tún ṣe àwọn onílù ló ṣe bẹ́bẹ́
Nílé bá ọ̀rọ̀ ìbára ẹ̀kọ́.
Àwa tá a péjọ ṣọdún tó kọjá. Ọdún pípọ̀ ṣàpẹ̀dí nílé lálẹ́ sí. À ń sún síwájú ni. Babaláwo bá Ifá Ifá yẹlẹ́dùn márẹ̀. À ń sún síwájú ni. Àwọn onílò ṣe
Bẹ́bẹ́ ọ̀rọ̀ ìbára ẹ̀kọ́.
Ọlọ́wọ́n ọba ló máa ń gbé níga, Ifá ló máa ń gbé níga. Ó gbàwó ní ìyíga, Oyèkúnlé òkú oríire. Ọdún tó kọjá, àjọpéjú ṣe, àtúnjọṣe tèmi náà ni. Àfọ̀pẹ́ fọlọ́wọ́n Ifá àwọn dúpẹ́. Àwọn onílò ṣe bẹ́bẹ́
Ọ̀rọ̀ ìbára ẹ̀kọ́.
Ṣe bàbá bàbá mi kábíyèsí ọba ẹ̀dú àgbáyé. Mo ṣe bá bàbá aláwo. Oyèkúnlé, congratulations. Ọ̀pọ̀ èèyàn ló máa múra, ọ̀pọ̀ èèyàn ló máa múra tí a ti filé pọ̀ tí pọ̀ ká, tí a pọ̀ tí ó tí a pọ̀ ká, tí a lóun fẹ́ ṣe bẹ́bẹ́. Àmọ́ Elédùmarè ọba ló mọ ọjọ́rò, ló mọ ọjọ́rò fún mi. Oyèkúnlé wà á dúpẹ́. Àwọn Ifá, Ifá Elédùmarè, Ifá wà dúpẹ́. Àwa ò ṣòro ilé wa, àwa ò ṣòro ilé wa o. Àwa ò ṣòro ilé wa, àwa ò ṣòro ilé wa o. Ẹ Ẹ̀sìn kò pé o, ẹ̀sìn kò pé káwa máa ṣòro, àwa ṣòro ilé wa o. Agbọ́ngbọ́n lókè òkun ní. Alágbọ̀ngbọ̀n lókè òkun ní. Àbólóyè lókè òkun ní. Agbọ̀ngbọ̀n lókè òkun ní. Àwọn ní mi ò yẹ kúnlé. Ẹ ti dáwọ́ lálá. Torí pàwọ̀ lálá. Òun ní títọ́ bẹ́ẹ̀. Aṣọ ọdún ẹlẹ́yìn àtúnṣe mi sí. Ọkọ̀ tàbí kí á lẹ́mi tó ń já òní. Ọkọ̀ tayọ̀ mi lé. Ọkọ̀ tí ṣe ó bẹ́ẹ̀bí bẹ́ẹ̀bí àwọn oníbi òní. Ọkọ̀ sì tẹ̀rù tọmọ. Ó ní kí wọ́n wá jẹun. Àjọ pé fáwọn òun kárí àwùjọ. Ifá Ifá làwọn bọ̀ Ọ̀rúnmìlà lọ́wọ́ Ifá. Ifá tó máa tọ́ ní sọ́nà. Gbogbo téèyàn fẹ́ dà ilé ayé. Ifá ni ó jẹ́ àtọ̀nà ẹ̀yin ará wa. Àwọn ń sọ̀rọ̀ ilé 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 wa. Ẹ̀sìn kan ò pé o. Ẹ̀sìn kan ò pé káwa máa sọ̀rọ̀. Àwa ń sọ̀rọ̀ ilé wa. Ayọ̀rìndé ò ẹ̀ máa wọlé. Afọbajẹ Ayọ̀rìndé mi. Ẹkú dìde tọdún fá wò ní. Tọdún fá wò ní. Oyèkúnlé àwò ní. Àpapọ̀ òkè òkun. Afọbajẹ gbogbo tìrìkù tẹ́lómi. Ayọ̀rìndé ẹ̀ bá mi kí. Orí ló ṣe bẹ̀bẹ̀. Ọ̀rọ̀ ìfà. Mo fẹ́ ròyìn fà. Ọ̀rọ̀ ìfà. Ọ̀rọ̀ ìfà. Àwọn ló ṣe bẹ̀bẹ̀. Àwọn ló ṣe bẹ̀bẹ̀. Àwọn ló ṣe bẹ̀bẹ̀. Ẹ̀yà jẹ́ òyìnbá. Ẹ̀yà jẹ́ òyìnbá. Àwọn onílò ṣe bẹ̀bẹ̀. Àwọn onílò ṣe bẹ̀bẹ̀. Àwọn onílò ṣe bẹ̀bẹ̀. Agbọ̀ngbọ̀n ló ṣe bẹ̀bẹ̀. Agbọ̀ngbọ̀n ló ṣe bẹ̀bẹ̀. Wọ́n ti sọ gbogbo jíjẹ múmu wa jùlọ ní.
La rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé, ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé.
Tó bá kọ wájú sí ẹ kó o tá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan kó o tún ara rẹ pa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Òun náà ni ọ̀rọ̀ tí a fi ṣíde ètò tòní lórí ètò Bó Ṣe Lọ lórí Kílárígbọ́ TV.
Àjọrò.
Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé tí gbogbo èèyàn mọ̀ sí Samuel Ajírébi. Inú mi dẹ̀ dùn láti wà lórí ètò yìí.
Ọ̀rọ̀ tó ń lọ.
Insecurity kò sí right from now.
Iṣẹ́ ń sìn kò sí. Wọ́n dẹ̀ sọ pé ẹni tí bá ń pa kò sí nǹkan tí wọ́n máa fi lọ tí ò ní ṣe.
Wọ́n ti ta ẹ̀jẹ̀ Yorùbá sílẹ̀ jù, inú wọn ò dẹ̀ dùn fún nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kápá ìjọba lè ka o.
Ọ̀rọ̀ sunukun.
Kí gbogbo ẹ̀yin aráalé káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Sùnùkùn. Níbí náà la màá ti máa ń gbẹnulé àwọn ọ̀rọ̀ lọ́ọ̀kan òjọ̀kan, ọ̀rọ̀ lóríṣiríṣi níbi tí gbogbo ohun tó bá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé lápapọ̀.
Lágbolágbo.
Security issue is a very sensitive issue in any society.
Ó máa rí kó bá yẹ ṣe ìrẹ́ bàbá rẹ̀ lónìí.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
A jẹ́ wípé ọ̀nà aláràgbà yìí dáadé gbà láti sè é.
Bẹ́ẹ̀ ni, eléyìí ló ń pè ní intercontinental egg sauce.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé?
Òyìnbó force wa láti máa sọ òyìnbó ni, kì í ṣe tiwa. Èdè tí wọ́n nìyẹn tán bí wọn mọ́ tó gbọ́ mi, so èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Mo fẹ́ràn ìrẹsì àti ṣàkì àti dòdò àti ẹ̀dọ̀. Wọ́n ti ṣe original yẹn tẹ́lẹ̀, mo gbọ́ ó dẹ̀ ta lẹ́nu rẹ̀ ní kí n jump lórí.
Ẹ lè sẹ́nsà mi orí mi lẹ́ máa band. Ẹ kì í ṣe investor mi, ẹ kò ṣì lọ́kẹ́.
Tẹ bá edit fíìmù tán, tẹ́ bá tí ì fi orin sí tó ń pè ní soundtrack, fíìmù èèyàn tí complete kò tẹ̀ ní mínì.
Láti ilẹ̀ mo ti láì pé kí n máa wo fíìmù Yẹmí My Lover má fìyà jẹ mí o.
KPK kò gbọ̀kẹ̀, Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, ẹ kàn sí Kilarigbo Live TV lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 09018030097 tàbí 09030069885. Ẹ tún lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa lórí Instagram @KilarigboLiveTV, Facebook Kilarigbo, lórí Twitter @KilarigboLive. Ẹ bá wa dòwò pọ̀ kẹrẹ́rìn ayọ̀. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
Ẹ̀yin olólùfẹ́ ètò Kí la rí gbọ́. Ẹ káàbọ̀ lórí ètò Kí la rí gbọ́.
Orúkọ mi ni Links Otu Fast Back Guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá. Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́. Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Fẹ́ràn tọ́rọ̀.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́?
Mílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́?
Máa wo program yẹn. Kí la rí gbọ́. Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́ náà.
Kí la rí gbọ́.
Kí ni gbogbo wa rí gbọ́?